Gírí.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gírí.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá, ẹ jí gírí.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gírí.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún. Ẹ̀yin.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí ọkùnrin, bẹ́ẹ̀ ni mo kí obìnrin. Mo kó nílé, mo kálejò. Mo kí yín káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now. Ètò kan ní tó ń ṣojú ọmọ Yorùbá káàkiri gbogbo ayé. Ètò tá a fi ń kìlọ̀ fún Fúlàní àti Miyetti Allah wípé èyí tí wọ́n gbé ọmọ Yorùbá pátó o, èyí tí wọ́n sì fi wá ṣe ẹrú ó tó gẹ́ o, wípé Yorùbá, àwa náà fẹ́ bọ́ lóko ẹrú. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọjẹ̀gbádùn ètò tá a gbé dé yìí lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Bẹ́ẹ̀ ṣe wá ń wò wá, ẹ máa bá wa buwọ́ lu àwọn ìkànnì tẹ́ ẹ ti ń wò wá. Ó bá jórí YouTube ni, ẹ wà lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Ẹ máa bá wa buwọ́ lu ẹ ibi tí wọ́n kọ subscribe sí, kẹtẹ́ kẹ́sì tẹ aago notification bell, aago rántí. Bákan náà ni pé ẹ rí ALL tó máa jáde nígbà tẹ́ bá tẹ aago yẹn, ẹ sá kílíkì lórí ALL. Bẹ́ẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀, gbogbo ìgbà tá a bá ti ṣètò sórí ìkànnì yìí náà lẹ́ẹ̀ máa rí wò. Bó bá wá jẹ́ pé orí Facebook lẹ́yìn wà, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ máa follow wa, ibi tó kọ follow sí, kẹ́ ẹ bá wa tẹ̀ ẹ́. Bákan náà, tó bá jẹ́ orí Instagram ni, ẹ follow wa ń bẹ̀, gbàgede ìmọ̀_22. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba Elédùmarè, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo, ọba tó tún ṣàánú wa, tó tún jẹ́ kárẹ́ ní. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Aago 4 ni wọ́n retí fẹ́lòmíì pé kí wọ́n gbèsè, Ọlọ́run ò jẹ́ kí wọ́n gbà wá sí. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Lónìí, Yorùbá ni mo ní bá lọ́rọ̀ o. Yorùbá ni mo ní bá lọ́rọ̀. Tó bá wù wá ká gbọ́, àwọn Kìrìsìtẹ́nì wọ́n lẹ́ni tí ó bá ní etí kó gbọ́ nǹkan tí ẹ̀mí ń wí, kó gbọ́ ohun tí alóore ń sọ. Ẹni bá létí, ẹ jẹ́ kó gbọ́. Ẹ má jẹ́ á fi ẹ̀kan tanná fúnra wa mọ́ nílẹ̀ Yorùbá o. Let us face reality. Ẹ jẹ́ ká dojúkọ òdodo. Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Tó bá jẹ́ pé Yorùbá Nation ò ṣeé ṣe, tọ́lọ́run ò ní jẹ́ ká rí o. Tó bá jẹ́ kò ṣeé ṣe, ẹ sọ fún wa, ẹ yé tàn wá mọ́. Tó bá dẹ̀ jẹ́ pé dandan ní Yorùbá Nation, pé lágbára Ọlọ́run àti gbà á, ẹ jẹ́ ká mọ̀, ẹ yé tàn wá mọ́. Ṣé ẹ wá rí àwa tí a jókòó ká ronú nínú àwa tá a pera wa ní ẹni tó ń pèpè fún Yorùbá Nation, àwa tí a jókòó ká ronú, tó jáwọn tí wọ́n wà níwájú tí wọ́n gbé ìpè yìí síwájú làwọn tá a jọ fi ń ta yín àtọ̀tún àtòsì. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Yorùbá Nation ò ní ọ̀tún kò lósìn o, ẹyọ kan ni wá. Common enemy dẹ̀ la ní. Àwọn wo ni? Olóṣèlú ní common enemy wa kan ṣo tá a ní nígbà náà. Àwọn àríjẹ ní màdàrú tí wọn ò ṣàdúà kọ́nà ìkòkò ọbẹ̀ àwọn dí. Àmọ́ ohun tó déédéé yani lẹ́nu ni pé lójijì a kàn déédéé rí i pé Àdì part one, part two ni, tàbí ikọ̀ kìíní, ikọ̀ kejì láìròtẹ́lẹ̀. A sì pariwo ẹnu títí títí títí, ṣùgbọ́n tó yà mí lẹ́nu ni pé ojoojúmọ́ la kàn ń rí fídíò táwọn èèyàn sá sọ pé láàfin láò, àfi káwọn bú apá kejì, apá táwọn ò bá ti tẹ̀lé, àfi káwọn bú, káwọn yàtàrí méje díẹ̀, to the extent that àwọn tí wọ́n ti lose many things tí ò ṣe fẹnu sọ, tó jẹ́ pé wọ́n ti pàdánù àìmọye nǹkan nínú struggle yìí, àwọn lókùtà fi ń ta yín. Níjọ́ Sátidé tí mo wá bí tí mo sọ pé ẹ dáríjì mi gbogbo ọmọ Yorùbá Nation, wípé mi ò níbi ire o. Mo sọ ọ̀rọ̀ kan mọ́ ọ̀rọ̀ ńjọ́ náà. Mo rí comment àwọn èèyàn, mo ṣe bíi pé mi ò rí ni. Ọ̀pọ̀lọpọ̀ ò gbà mí gbọ́, ọ̀pọ̀lọpọ̀ rò pé mò ń parọ́ ni. Mo rí táwọn èèyàn kọ síbẹ̀ pé fi hàn wá, mú fídíò náà jáde, ẹ ṣe kinní kan. Mo dẹ̀ mọ àwọn ikọ̀ tí wọ́n ń kọrú nǹkan yẹn. Mo sọ gbà náà pé mo wo fídíò ọmọkùnrin kan tó sọ̀rọ̀ yánnayànna sí bàbá Bánjí Akíntóyè, tó sọ̀rọ̀ yánnayànna sí Sunday Igboho. Ládùúrú ìyà táwọn ọmọkùnrin ti jẹ. Mo wo fídíò kan lénìí tí ò bá ń ṣe Channels, ajẹ́ TVC, ìkànnì wọn lórí pọ́ọ̀tù fídíò yẹn wípé àwọn ọlọ́pàá ń sọ pé Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè wọ́n ti lérí wípé no, mi rò pé TVC náírà àwọn ò ń sọ Yorùbá, Yorùbá lẹni ìsọnù ẹ̀ bí mo ṣe rò ní ìwọ̀n bí tí mo ti rí fídíò yẹn mọ́ṣá tí wọ́n sọ àwọn ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá pápátá látàbújá, ó láwọn ti dẹ páńpẹ́ lẹ̀ fún bàbá, àwọn ti rí solution sí i, pé torí àwọn mọ̀ pé Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè, àwọn méjèèjì ni wọn ò fẹ́ kí 2023 ṣeé ṣe, àtàwọn míì náà tí wọ́n jẹ́ fìlà tí wọ́n jẹ́ àgbàlagbà bẹ́ẹ̀ nínú Nàìjíríà tí wọn ò nífẹ̀ẹ́ sí òṣèlú. Ìgbà tí mo wo fídíò yẹn, mo rò lọ́kàn mi pé ṣé báwọn èèyàn fi allegation kan bàbá Bánjí Akíntóyè pé wọ́n ti gbowó lọ́wọ́ olóṣèlú àti Sunday Igboho, kí ló wá dé tó jẹ́ the same olóṣèlú náà tún sọ pé àwọn méjèèjì ni wọ́n fẹ́ kí 2023 ṣeé ṣe? Ìjọba ń sọ̀rọ̀ sí wọn, ìjọba ń dẹ wọ́n, àwa náà tí wọ́n tó wá ń torí ẹ̀dọ̀tá àjọba, àtúnwárí nínú wa náà tó tún bú àwọn ẹni. Mo ti sọ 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 láìmọye ìgbà, kì í ṣe dandan o, ìbejì méjì, ìbejì tọ́jọ́ bí wọn. Kódà the funniest part ni pé ó lè jẹ́ inú ófùn kan náà ti máa jáde, ẹyin kan náà ló máa fọ́ sí méjì, ló máa di Táyé àti Kẹ́hìndé. Bẹ́yìn kan bá fọ́ nínú obìnrin, tí kan tó wà fertilized, tí kejì wà fertilized, àwọn ìbejì yẹn á jọra wọn, wọ́n pè wọ́n ní identical twins. Ṣé mọ̀ pé inú ẹyin kan náà ti wá? Pẹ̀lú pọ́n wá láti inú ẹyin kan náà yẹn, wọn kì í ronú bákan náà. Ìmíì máa like nǹkan kan, ìkejì máa hate ẹ̀. Ká tó wá sọ pé àwa tó jẹ́ pé a kì í ṣẹbí, a kì í ṣara, àjọ tán, nǹkan kan ṣo tó pàápọ̀ ní Yorùbá Nation, a lè rorí bákan náà. Báwọn kan bá ń rorí gbabi tí Onítìrí gbà, àwọn kan á máa rorí gbabi tí bàbá Bánjí Akíntóyè gbà. Of which èmi sọ pé àtàwa àtẹnìkíní àtẹnìkejì, ibì kan náà la ṣe ń padà bọ̀ wá jálẹ̀ sí, àfi tá a bá rí èkéyìí nínú wọn tó jẹ́ pé ìrònú ẹ̀ kì í ṣe lórí ká lè gba Yorùbá Nation. Tó bá jẹ́ lórí ká lè gba Yorùbá Nation ni, a sì jọ ń padà bọ̀ wá sójú kan ṣo náà. But unfortunately, a tún sì ráwọn tó láǹfààní láti máa sọ̀rọ̀ tí social media gbé jáde, tí Facebook, YouTube jẹ́ kí wọ́n déèyàn táyé ò mọ̀ wọ́n tẹ́lẹ̀, torí pé nǹkan ń rí nínú Yorùbá Nation Tí wọ́n ń torí ẹ̀ sọ̀sọkúsọ lẹ́nu, ọ̀rọ̀ àlùfàṣà, ọ̀rọ̀ tí ò ṣeé gbọ́. Ìjọba Nàìjíríà ló ń sọ sí. Wọ́n declare àwọn àsọ̀tá, àwa náà tún declare àwọn bàbá yìí àsọ̀tá. Ìṣẹ́jú kan péré ní fídíò yẹn, ò ju ìṣẹ́jú 2 lọ. Ẹ jẹ́ ká gbọ́ bí wọ́n ṣe sọ ọ̀rọ̀ yẹn nu fídíò yẹn lórí ọ̀rọ̀ Sunday Igboho. Ń bọ̀.
Ó ń rúgbó bọ̀ ọ́. Ọ̀gá ọlọ́pàá ní Sunday Igbòho, Ọ̀jọ̀gbọ́n Akíntóyè àtàwọn ajìjàǹgbara fómìnira Yorùbá, wọ́n fẹ́ẹ́ da ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀ rú o. Ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Ọ̀gbẹ́ni Baba Usman Alkali, ó mà ti pariwo síta lọ́sẹ̀ tó kọjá o ìpè àwọn tó ń jìjàǹgbara fún òmìnira ẹ̀yà wọn, ìyẹn àwọn tó ń jìjàǹgbara fún òmìnira ilẹ̀ Yorùbá àtàwọn tó ń jìjàǹgbara fún òmìnira ilẹ̀ Ìgbò, ó ní wọ́n máa ń gbóra o, wọ́n ń gbèrò, wọ́n ń pètèpètè láti da ètò ìdìbò tó ń bọ̀ lóṣù kejì àti oṣù kẹta ọdún tó ń bọ̀ rú o. Ọ̀gbẹ́ni Alkali ní kò ń ṣe àwọn jìjàǹgbara nìkan ló ń gbèrò nǹkan burúkú yìí, ó láwọn alágbára kan náà ń gbèrò ẹ̀ lábẹ́lẹ̀ tí wọ́n sì fẹ́ kí ètò ìdìbò ààrẹ àti tàwọn gómìnà ọdún tó ń bọ̀ ṣeé ṣe, ṣùgbọ́n tó láwọn ti gbáradì fún wọn táwọn yóò sì fi ìyà jẹ gbogbo wọn o. Bí èèyàn bá sì fẹ́ sọ àwọn olórí ajàǹgbara fún òmìnira Yorùbá, kò sórúkọ méjì tí ẹnikẹ́ni fẹ́ dá tó gbajúmọ̀ jù ju Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tó jẹ́ aṣíwájú ìjàǹgbara náà àti Olóyè Sunday Adéyẹmọ, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ Sunday Ìgbòho. Ṣùgbọ́n tọ́gọ̀ ọlọ́pàá ti sọ wípé àwọn náà ń gbìyànjú, wọ́n ń gbèrò lábẹ́lẹ̀ láti da ètò ìdìbò ọdún tó ń bọ̀ rú o. Nínú ọ̀rọ̀ tiẹ̀, ọ̀gá àgbà àjọ elétò ìdìbò Nàìjíríà, Independent National Electoral Commission, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakub, òun náà máa ti kí ọ̀rọ̀ ọ̀gá àgbà ọlọ́pàá lẹ́yìn o. Níbi tọ́rọ̀ ń dé dúró yìí, ẹsẹ̀ ètò ìdìbò ọdún tó ń bọ̀ mí o, kódà ó ló ṣeé ṣe ó lè má wáyé pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, pẹ̀lú bí wọ́n ṣe ń kọlu ọ́fíìsì àwọn káàkiri Nàìjíríà báyìí, tó sì ní bó bá ń lọ bẹ́ẹ̀ tí wọ́n kọlu àwọn ọ́fíìsì àwọn tí àwọn agbófinró ò rí nǹkan ṣe sí, ẹsẹ̀ ètò ìdìbò ọdún tó ń bọ̀ míì. Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá tó gbọ́ ìkéde tí ọ̀gá àgbà ọlọ́pàá ṣe yìí ni wọ́n ń bẹnu àtẹ́ lù, tí wọ́n sọ pé ó kàn wá ẹ̀sùn tó fẹ́ fi mú Ọ̀jọ̀gbọ́n Akíntóyè àti Sunday Ìgbòho ni, tí wọ́n sì ń sọ wípé àwọn sì nígbàgbọ́ nínú ọ̀rọ̀ àwọn aṣíwájú àwọn náà pé kí ètò ìdìbò ọdún tó ń bọ̀ tó dé, Yorùbá yóò ti kúrò lára Nàìjíríà.
Ẹ gbọ́ báyìí, ọ̀gá àgbà pátá fún ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ló fi yẹn léde. Bet nígbà tí àwa tí wọ́n ń torí ẹ̀ dọ̀tá ọ̀gá àgbà pátá Nàìjíríà yìí, ṣáà tí gbàgbé bólóyè Ìgbòho ṣe kúrò Nàìjíríà, ṣáà gbàgbé. Ẹ̀ṣẹ̀ wo ló wá yẹ kírú ẹni yẹn ṣẹ̀ láyé kó tún dọ̀tá wa? Irú ẹ̀ṣẹ̀ wo? Mo ń sọ ńjọ́ yẹn pé mo ní fídíò yẹn lọ́wọ́, mi ì fẹ́ gbé wá tẹ́lẹ̀ torí pé egbìnrin ọ̀tẹ̀ ni, bá a ṣe ń pa náà kan nìkan rú. Bọ́ mo rí pé comment pọ̀ and àwọn èèyàn demand fún, mo ti gbé wá o. Mo fẹ́ ká tẹ́tí wa ká gbọ́ ohun tí ọmọkùnrin yìí sọ lẹ́nu sí Olóyè Ìgbòho àti bàbá Bánjí Akíntóyè nítorí pé ó support Onítìrí. Èmi ò wá mọ ìtójọ́ta náà mẹ́tẹ̀ẹ̀ta o. Èrò òwòrán tó ń ṣàkóbá fún referee onírú àwọn ilé ìjẹ́ ẹ̀jẹ̀ á lọ wò.
Ló pọ̀ jù nínú ẹ̀ gbogbo ìrìn àjò yìí. Òótọ́ yìí máa hàn kedere sí gbogbo ọmọ Yorùbá pẹ̀lú àṣẹ Ọlọ́run ni, because Ọlọ́run ọba tẹ̀wé kò sí lẹ́yìn alábòsí. Ọlọ́run ọba tẹ̀wé kò sí lẹ́yìn alábòsí. Màá bẹ̀rẹ̀ látòrí bàbá wa Bánjí Akíntóyè. Ẹ wo bọ́n ṣe tó ṣe darí olórí títí wọn, ẹ wo bọ́n ṣe darí ẹ̀ ní tilẹ̀ tọ́lọ́run. Tó bá jẹ́ ní eré Ọlọ́run ní pẹ̀lú bàbá yẹn, pẹ̀lú èjì bàbá yẹn, ṣé bóyá kan ṣe darí ilẹ̀ Yorùbá lélẹ̀? Dẹni kejì, Sunday Igboho náà, the same thing lòun náà. Ń tẹ́ ẹ mọ̀ lẹ́ ẹ mọ̀, ń tẹ́ ẹ mọ̀ lẹ́ ẹ mọ̀. Sunday Igboho, tẹ́ bá dé pé nìkan ṣe voice note kan tó sọ pé wọ́n gba owó olóṣèlú, kí ló ṣe? Ojú ẹsẹ̀ ó ti sáré ṣe VN bọ́tà.
Bọ̀ pẹ̀lú gbogbo bó ṣe ń bùyọ̀ ní tìrí pẹ̀lú àwọn dára pẹ̀lú gbogbo wọn, kò sí èkó sọ kan rárá, ó dákẹ́ síbẹ̀. Wọ́n ṣe declaration, no declaration, ó dákẹ́ síbẹ̀. Ó ṣe bẹ́ẹ̀ tí ó gbọ́ ìyẹn Sunday Igboho, ó ṣe bẹ́ẹ̀ tí ó gbọ́. Mo rí VN tí ẹ ṣe Kóìkì tí ìyẹn ṣe síta tó Ìgbòho náà sọ̀rọ̀ síbẹ̀ pé kóbìnrin ìjọba pa. Ṣé ní ni lóbìnrin tí lójó tán pa ni? Ṣé gbogbo tó ń lọ yìí, ṣé wàá sọ pé ó mọ̀ sí Sunday Igboho? Ṣé wàá ló mọ̀ sí? Kò sábà ní bàbá ò ṣe dáadáa, ìwọ Sunday o, Sunday Igboho, ìwọ náà ò ṣe dáadáa, ò ṣe dáadáa, ò ṣe dáadáa. Èmi mọ̀ pé àwọn ajá yín tẹ máa ń kó síta, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní bugi jẹ bí wọ́n lè bu èmi jẹ, kó ń ṣerú èmi. Mo ju kọjá gbogbo level yẹn. Mo kàn fẹ́ sọ fún yín ni bó ṣe ń lọ lábẹ́lẹ̀ làwa mọ̀. Ọ̀rọ̀ rẹ̀ tí tó sọ̀rọ̀ ẹ̀ ni bó ṣe ń lọ lábẹ́lẹ̀ làwa mọ̀. Kò tẹ́mi fẹ́ sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ń fà yín wọ 2023 ni. Kò tẹ́mi fẹ́ sọ fún yín nìyẹn. Gbogbo game ọdún 3 yìí, wọ́n ti mọ̀ síkùn, gbogbo wọn náà ti mọ̀ síkùn pé 23 làwọn ń lọ. Wọ́n ti ṣe rally rally fún odidi ọdún 3. Ó wá dì sí tán tí wá ṣe declaration tán tó kù reclaiming lẹ wá ń gbégbá rally ẹ̀yàwó. Àwọn ọmọ Yorùbá ò dáwó mọ́, wọn ò dájò òfò mọ́. Owó lè tẹ́ ti gbàmọ́lẹ̀ kó sí kílẹ̀ fi ṣe. Owó mega rally àtẹ tí ń gbà mo lẹ fi ṣe, kílẹ̀ fi ṣe. Owó òmìnira account tẹ́ gbà mo lẹ fi ṣe, kílẹ̀ fi ṣe. Owó central account tẹ́ gbà, kílẹ̀ fi ṣe. Ẹ wá ń pariwo mega rally. Ẹ wo, wọ́n fẹ́ dágò bílẹ̀, wọ́n fẹ́ fi dàrin àjò yìí rú ni. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe gbogbo wọn. Nígbà tí ẹ̀yin pariwo mega rally, ṣé mega rally tán ti tó ti fi tó ti kan tó ti àfisẹ́yìn ẹ̀yà àbáyín faṣọ eégún, ẹ wá fẹ́ lọ fìyẹn kan fi dalẹ̀ Yorùbá rú. Òun ni game tẹ́ ń gbé bọ́ ń sìn sóra kan lè mú àwọn ọmọ yẹn. Ìyẹn la máa wá rán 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 títí wọ 2023. Eré tó ń bá bọ̀ ni mo sọ fún yín yẹn. Ẹ má sọ kinní kan fún yín. Ṣé rí ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó ń tutọ́ funfun síta tó dẹ̀ jẹ́nu ẹ̀ dúdú nílẹ̀ Yorùbá, ní ìrìn àjò Yorùbá yìí, tọmọtọmọ kò ní jèrè, tọmọ tó bí kò ní jèrè, táyátáyá kò ní jèrè, òun kò ní jèrè. Kó bá lo oògùn tán náà máa ń lò tán ní èpò lè mú wọn tó máa fi ń yán pèdà, wàláì, gbogbo ohun tó súnmọ́ra ti bàjẹ́. Ẹ gbà mí sọ fún yín, because ẹ wọ ẹlẹ́dàá àwọn ọmọ tó ń pa yín kéke, òkú àwọn èèyàn tó ti kú lórí struggle yìí, òkú àwọn èèyàn tó lórí struggle tó ń náwó, àwọn ìyá àgbàlagbà tẹ́ pé ọ̀rọ̀ bànújẹ́ tí bàbá wa Akíntóyè bá sọ nígbà míì tó ń kó kí náà ti ń pè depression báwọn èèyàn tó ń sọ síta, tó ń takù ìran Yorùbá, tí Sunday Igboho náà sọ̀rọ̀ sí. So the same thing náà lẹ́yìn méjèèjì pèmí ṣe rí nìyẹn. Obstacle lẹ jẹ́ fúnlẹ̀ Yorùbá, because ẹ̀rọ tọ́lẹ̀ ẹ̀ ṣe ẹ̀ dẹ̀ dalẹ̀ Yorùbá títí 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 tó fi débi tó délé ni kó máa ró lọ́kàn ẹ̀ da Yorùbá títí tó délé ni. Ọ̀rọ̀ yìí máa tó sọ kò tí ì yá ni. Táwọn ọmọ Yorùbá gbọ́, àwọn ọmọ Yorùbá wọn á gbọ́ gbẹngbẹ, wọn máa gbọ́ náà ni. Ẹ má jẹ́ kẹ́ni kankan lo game ẹ kinní kan kinní kan, ẹ má jẹ́ kán gbé game yẹn wá fún yín mọ́. Àdánìkan jà àfẹ́mí àfẹ́mí. Àìmọye oríṣiríṣi àwọn èèyàn tó fẹ́ dìde nílẹ̀ Yorùbá, ẹ máa lọ paná wọn mọ́lẹ̀ pé àfi tó bá jẹ́wọ́, tó bá jẹ́wọ́. Àìmọye tọ́lọ́ ń gbé sókè nílẹ̀ Yorùbá, àìmọye àwọn èèyàn, ẹ máa lọ paná wọn mọ́lẹ̀, ẹ máa lọ tẹ̀ wọ́n rì. But ara yín lẹ ti rí nǹkan tó yé ni sọ, Ọlọ́run ló máa ṣe tiẹ̀. Ẹ̀yin tó ń tìrì mọ́ pé ẹ má jáde, ẹ tó tẹ́ ẹ bá ti gbọ́hùn mi, ẹ má ṣe nǹkan yẹn, wàhálà ilé ayé ara yín lẹ́yìn rì mọ́lẹ̀ tẹ́yìn ò mọ̀, because ògo tọ́lọ́ ń gbé fún ẹ̀yin, ẹ̀yin ò mọ̀ bóyá ojú tiẹ̀ lọ. Ẹni tẹ́yìn ń sọ pé tẹ́yìn rò pé láì sóhun ẹ̀yin ò lè ṣe ilé ayé tiyín. Àwọn tẹ́ pé gbogbo wọn àwọn ìṣayé, ẹ̀yin wà nínú ibi tẹ́ ń kígbe yìí là yìí lo ibẹ̀ làwọn tún ti ń kọ́lé mọ́ yín lára ń bẹ̀. Àwọn ọmọ Yorùbá home and abroad àdáwó mọ́. Oríṣiríṣi àṣírí yìí máa tú. Mo yín sọ fún yín, àwa mọ àwọn lọ́balọ́ba tó ń dáwó sínú ìrìn àjò yìí, sínú ìrìn àjò ilẹ̀ Yorùbá yìí, tí wọ́n ti sá sẹ́yìn báyìí pé ah, àsáwọn ẹ̀pọ̀n ń gbà wọ́n ni. Aláwọn elite, àwọn èèyàn jàǹkànjàǹkàn, business people tó ń dá sí, wọ́n mi pé ah, Àwọn ọmọ ẹ̀pọ́n ń gbà wọn ni pé ó lè jìbìtì náà ń jà. Ọ̀rọ̀ yìí máa tó sọ, ó máa sọ̀rọ̀ ẹ̀ láìpẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. Ṣé níbi tó ń bálẹ̀ Yorùbá lọ sí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa dìde jà fúnra yín ni, ẹ máa dìde jà fúnra yín ni. Ẹ lè máa dúró de ẹnì kankan kó wá sílé ayé yín, kó wá sọ bó ṣe máa rìnrìn ayé yín nílẹ̀ Yorùbá. Ohun tó ń ṣe fọ́dún 3 tó ń rí wèrè ẹ̀ ṣe náà fẹ́ ṣe rally wèrè òfò dànù àdánù kan sìn tọkọ̀ máa lọ pàwé sáwọn ọmọ Yorùbá, wọn wá fi yẹn, wọn kó ọwù ọwù yẹn náà, wọn máa bá yí tó máa di 2023. Òun lérè tó ń sáǹsì. Ẹ̀yọ́ ọmọ Yorùbá, mo jẹ́ kẹ́ fura. Nígbà tó ń sọ pé ẹ kóbìnrin rédíò kan pa, tí Sunday Igboho ń sọ pé kóbìnrin rédíò kó pa ń sìn, ṣé ńgbà tí ìyẹn Onítìrí declare, ṣé òun ò ṣe bọ́ta kó sọ̀rọ̀ ńgbà yẹn? Ó dákẹ́ síbẹ̀. Wọ́n bú ìyẹn Onítìrí, ó dákẹ́ síbẹ̀. Ìyẹn Onítìrí ẹ̀ ń sọ ní ṣùgbọ́n wà pé àwọn àti Sunday náà jọ ṣe gbogbo declaration yìí, ó dákẹ́ síbẹ̀. Kò ṣe bọ́ta kó wá sọ pé no. Sunday Igboho ṣe bọ́ta kó wá sọ pé no. Nígbà tó ń bú pọ́n ló kówó jẹ, ọgbọ́n ọlọ́wọ́ olóṣèlú, ó bọ́ sọ bẹ̀rẹ̀ sí ní ṣépè, ó sáré ṣe fíyàn bọ́ta. Nígbà tó ń bú yìí Onítìrí, tẹ́jẹ́ pẹ́jọ́ níbi tẹ́jọ́ dì sí tó tẹ táwọn dára àwọn ọmọ táyé bàjẹ́ tó wà tí ẹjọ́ ń sọ̀rọ̀, Sunday wà tí ẹjọ́ ń sọ̀rọ̀, tẹ́tì wọn kọ́kọ́ máa bú yòó ń tìrí. Ṣẹ́rìpá gọ̀ ní arìndínlẹ́pọ̀ ọmọ Yorùbá àsìn ni Sunday Igboho ò lè sọ̀rọ̀ ẹdí warlord sí ìran Yorùbá lọ́wọ́. No, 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 no. O lè sọ̀rọ̀ ẹdí warlord sílẹ̀ Yorùbá. Ah, nídìí ẹ̀. Ẹnu mi, fact mò ń sọ fún yín yìí sẹ́ẹ̀, fact mò ń sọ fún yín. Àmọ́ ẹ pé àwọn die hard Sunday Igboho wà, wọ́n bá die hard, wọ́n die hard, kò sí ètò kan wá pẹ̀lú ilẹ̀ Yorùbá làá fẹ́ gbà. Àwọn ò gba Sunday Igboho, àgbà bàbá ní tìrí, àdègbà ìyá onítìrí náà, àgbà Akíntóyè. Ilẹ̀ Yorùbá la fẹ́ gbà. Ẹni tó máa gbé wa délẹ̀ Yorùbá la fẹ́ tẹ̀lé. Ẹni tó ń ṣe ní gbèsè ń gbèsè la fẹ́ tẹ̀lé. Wọ́n ń ṣe rally nígbà tí ìyá ìfọwọ́sí, ṣé wọ́n fọkọ anybody nígbà tó ń ṣe rally? Èyí wá ní ẹ fẹ́ ṣe rally, rally tí ẹ fẹ́ ṣe ológo. Yọní tí yóò sí fún rally náà, kò dárúkọ rally. Ṣebí torí Sunday Igboho ló ṣe hard rally mọ́, ló fi ń bá Sunday polówó rally. Yọní tí kò sí ètò kan pẹ̀lú rally. Mo fẹ́ sọ fún ẹ̀yin Yorùbá, Yọní tí ò lọ́wọ́ sí ní rally tó fẹ́ ṣe, kò mọ̀ ń pa ẹ̀, kò mọ̀ ń pa ẹ̀. Fáàtì lẹ́ ń gbọ́ lẹ́nu ẹ̀. Yọní tí ò mọ̀ ń pa rally tó fẹ́ ṣe. Àwọn náà níṣòro wọn. Ní tó bá wù kò ní kálukú ṣe. Tó bá jẹ́ pé rally náà fẹ́ fi pa ejò títọ́ náà fẹ́ pa, ẹ jẹ́ kó máa péjú wọn. Kò dé anybody lọ́wọ́, kò dé anybody lọ́wọ́. Gbogbo wọn tẹ̀ ń dàrú lábẹ́lẹ̀ pẹ̀lú àwọn warriors, gbogbo ẹ̀ lámọ̀. Gbogbo wọn tẹ̀ ń dàrú lábẹ́lẹ̀, níbo ni gbogbo owó wà? Níbo ni gbogbo owó wà? Àwọn warriors nídìí irinṣẹ́, níbo ni gbogbo ẹ̀ wà? Níbo ni gbogbo ẹ̀ wà? Gbẹ̀gbọ́n máa ní kọ́ máa sọ, kọ́ máa sọ, níbo ni gbogbo ẹ̀ wà? Ẹ wà ọmọ Ìgbò, ẹ wo gbogbo kan tán ní tán dúró tán. Òun la wọ́n dá fún ọdún 3. Àìmọye àwọn èèyàn jàǹkànjàǹkàn, mò ń sọ fẹ́ ìmọ̀ àwọn èèyàn jàǹkànjà ọmọ Yorùbá tó ń gbówó ńláńlá lẹ̀, wọ́n wà, wọ́n pọ̀, wọ́n pọ̀ lábẹ́lẹ̀. Ẹni bo náà kò sí? Àìmọye olóore míì tán ti fi gúngi, ojú olóore tán fi gúngi. Ẹni small thing, Sunday gbà ní pé òun tẹ́ kinní sílẹ̀ lẹ̀, òun ní lọ́nà. Ṣé ládòdò 3 years yẹn sìn pẹ̀lú àdúró tí òmìnira àti central account àtowó táwọn tẹ́ máa pè lẹ́yìn tó máa send owó sí yín, ṣé kò tó ra bẹ́ẹ̀dì ni? Because ẹ ń sọ́ọ̀sì yìí káwọn ilé máa ní pity àti sympathy bí wọ́n pẹ́ ẹ̀yẹ mo ní lọ́nà ẹ̀ sùn sílẹ̀ lẹ̀ fún over 3 years. Ṣé owó yẹn ò tó ra bẹ́ẹ̀dì síbi tẹ́ wà yẹn ni? Just a simple fact. Ẹ lè máa fi rú àwọn ọ̀rọ̀ báyẹn, emotion báyẹn, káwọn yẹn máa sọ pé ẹni ẹlẹ́ni gbogbo yẹn àkó yẹn jẹ mọ́. Yorùbá Nation ti sún sìn, a ti kọjá level ká máa tanra wa, a ti kọjá ẹ̀, a ti kọjá level yẹn. Ẹ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ yé tanra yín mọ́, ẹ yé tọmọ Yorùbá mọ́. Ntẹ́ bá ní ṣe, ẹ sọ pé ẹ lè ṣe. Tó bá jẹ́bi tẹ́ ẹ lọ, Koiki ṣáà ti sọ pé 2023, Koiki sọ 2023, so mega rally wo lẹ́fẹ̀ẹ́ ṣe wọ 2023? So kí ni gbogbo rubbish yẹn? Àwọn ọmọ ní ibi Tàdé sí yìí o, àwa ti kọjá level rally, àti kọjá rally kọjá. Reclaim ló kàn sí. A máa reclaim, reclaim ló kàn. Ẹ̀yin ọmọ Yorùbá, reclaim ló kàn sí. Ẹ máa reclaim gbogbo document ó ti wà authentic, original declaration ni, original ni. Mo fẹ́ fún ní àmọ̀ràn kan àbí àkàwé kan. Tẹ́ bá rí nígbà tó ń declare, àwọn ìlú wo ló yẹ kó bínú jù pé wọ́n lọ declare Yorùbá Nation?
Láàrin èmi àti ṣebí Nigeria government ló yẹ kó bínú jù pé ah, wọ́n lọ declare Yorùbá nation, but àwọn ló ń bínú jù wọ́n declare Yorùbá nation. Bàbá Akíntóyè, àwọn Yorùbá yìí náà ni Sunday Igboho tó fi bú màmú ní tìrí tí ó sọ̀rọ̀. So dàbí pé ó ti wà consent sí nǹkan tó ń ṣe nìyẹn, dàbí pé ó fara mọ́ nǹkan tí Dára ń sọ nìyẹn. Ẹ jẹ́ sọ̀rọ̀ tí sọ̀rọ̀ wà, ẹ kó sí yín lọ jàre, ẹ kó àbòsí ìdánù yín lọ jàre. Nígbà tí yóò sọ̀rọ̀ tán búyá yẹn, ìwọ àti yẹ̀dẹ̀ lẹ́jọ́ ṣiṣẹ́ tó fi declaration, ó sọ̀rọ̀. Sunday Igboho, ó wá dákẹ́ síbẹ̀. Ẹnìkan sáré bọ́ kó gbawó ìjọba, ó bẹ̀rẹ̀ sí ń ṣe fíyẹn bọ́ta. Ẹni ẹ fẹ́ ṣe rally, rally àdánù wo, rally lákòmílẹ̀, rally wò sùn lẹ́fẹ̀ẹ́ ṣe ń sìn kẹfì lọ wéṣà àwọn ọmọ ilẹ̀ Yorùbá kan lè dá ọgbẹ́ ẹ̀rú sí 2023. Èmi ìran gbọ́ ìmọ̀ ìpé gbogbo yẹn máa gbóbi ajá, èmi máa gbóbi ajá. Àti àwọn tó ń pè ní Yorùbá foolish fighter tó kóra wọn jọ, táwọn náà fún yọ ní 3 days ultimatum kan, 7 days kan, rubbish. Ẹ tí ẹ ló làákàyè yín. Kàtẹ́ gbọ́ pé ẹ̀yin situation tẹ́yìn wà, condition tẹ́ wà ọ̀dà kan lè wọ́n lè ṣẹ́ ní sísìn yín bẹ̀ yẹn. Ẹ wá rẹ́yìn tó fẹ́ gbé yín jáde free, ẹ̀yin fi sápá. Ṣé kan tí iṣẹ́ tí media ń ṣe nìyẹn? Ṣebí yé kí media máa sùn tọ́ ni? Ta lẹ́yìn fún ultimatum? Ta lẹ́yìn iṣẹ́? Ta lẹ́yìn ránṣẹ́? Who are you? Gbogbo yín. Ẹtí wọn Sunday Igboho náà ti ń create àwọn media ajá ẹ̀ náà tó máa takù káàkiri. Ẹwú gbogbo nonsense yẹn, àwọn náà tún gbégbá owó kọ́fà káàtì sórúkọ ọmọ ẹ̀. Ẹwú nonsense. Ṣé bọ́ ń ṣe lélẹ̀? Ẹ béèrè níbo lówó òmìnira account wa, níbo lówó central account wa? Ẹ béèrè owó táwọn àgbààgbà tún dẹ́ níbo, ẹ béèrè níbo lówó, ẹ bí ẹ pé gbogbo wọn síta. Ṣé condition tó yẹ káwọn ọmọ warriors wá wà náà wá ń sìn? Ṣé condition tó yẹ káwọn warriors wá wà náà yẹ kán wá ń sìn?
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò òwe ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University, Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.pa tàbí kó o pè +639 174 163 562 tàbí 090 550 524 72. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Bí Yorùbá bá ti fẹ́ ṣàbòsí wọn, òyìnbó oríṣiríṣi ilẹ̀ máa máa gbọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, declaration la kọ́ ń gbọ́ rí. Nísìnyí, reclaiming ló tún wáyé. Tó bá tún yá, àtúgbọ́ àtúpadà gbọ́ declaration tó bá tún yá. Àmọ́ nísìnyí ò, reclaiming la tún ń gbọ́ rí. Yorùbá ti gbóyìnbó jáwọ́ òyìnbó wọn lọ o. Yorùbá ti gbọ́ òyìnbó ju Bìrìtìkó wọn lọ. Ó lájẹ́ kìlọ̀ fún yín pé kẹ́ ẹ ṣọ́ra o, kẹ́ ẹ rónú o. Yorùbá ò, kẹ́ ẹ rónú o. Ah, Ọlọ́run o, níbo la bára wa yìí? Yorùbá, Yorùbá yoyoyo bí iyán alẹ́, Yorùbá aláìmoore, Yorùbá ẹlẹ́nu mẹ́jọ. Ẹgbọ́n tí màá yẹn sọ, ara àwọn nǹkan tí mo wò ń gbà yẹn tí mo fi sọ pé ó better kí step aside nìyí. Ara rú àwọn videos tí mo wò ní, ẹ wo orú ọ̀rọ̀ tí màá yẹn sọ sí bàbá Bánjí, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ sí Sunday yamayama. Ó lè ní wọ́n ti gbowó bì kan. Ẹ jọ̀ọ́, ẹ bá ń bí máa yìí pé wẹ́ ó tẹ̀lé jẹ́ pé wọ́n gbowó kémi má mọ̀ o, but let us face reality. Èló ni Sunday Igboho fẹ́ gbà lọ́wọ́ ẹnikẹ́ni tó fẹ́ tó lé ẹ̀ tí wọ́n destroy? Èló lọ́mọ Yorùbá fẹ́ dá fún Sunday Igboho tó fẹ́ tó ohun tí wọ́n ti bàjẹ́ nínú ìgbésí ayé ẹ̀? Èló Èló lọmọ Yorùbá fẹ́ dá fún bàbá Bánjí Akíntóyè tó máa tó kí bàbá yẹn wà láàrin àwọn ọmọ ẹ̀, kí wọ́n máa rọ̀gbà yíká? Mo sì fọwọ́ pa bàbá mi lára láàárọ̀ yìí at age 90, and I begin to think wípé kó lọ jẹ́rù bàbá yìí ló lọ wà ní exile ní òtó Nàìjíríà wọ̀ mọ́, kí n fẹ́ rí bàbá mi sójú, kí n má láǹfààní láti rí àfi tí bá dé Bẹ̀nẹ̀, kí bàbá mi kọ́lé kó má tẹ̀ni tó ń fẹ̀gbẹ́ sùn bẹ́ẹ̀ at his age. Nǹkan tí bàbá yẹn ń là kọjá lọ́wọ́lọ́wọ́ ní nítorí Yorùbá, kẹ́nìkan wá jáde in its right senses, kó jáde síta, kó máa sọrú tọmọkùnrin yìí sọ sí bàbá Akíntóyè nítorí ìfẹ́ tó ní sí Onítìrí. Ṣé à ń lù nígi ni àbá ń tún tó? Oní Sunday ó panu ẹ̀ mọ́ èdè kìíní kan pẹ̀lú nǹkan tó ju Sunday ti rí. Olójówó Yorùbá fọ́dún 3, ta ló fún ẹ wò ó? Arákùnrin kan ṣẹ̀ṣẹ̀ jáde láyé láìpẹ́ lára àwọn ọmọ Yorùbá tí wọ́n jìjàgbara fún Yorùbá wípé àfi kí Yorùbá kú òlóko ẹrú. Bàbá yìí dẹ̀ struggle, struggle, struggle débi wípé orí màláìka kú báyìí. N tó tún sì ń bọ́ lẹ́nu ẹ̀ ni pé Yorùbá, ẹ̀ ṣera yín lọ́kàn. Ọ̀rọ̀ tí bàbá yẹn sọ gbẹ̀yìn ni o. Béèyàn bá wo fídíò yẹn, bó bá tiẹ̀ ní ìbínú kan tó ń bí tẹ́lẹ̀, béèyàn ò torí béèyàn ò gbọ́ kìlọ̀ ara ayé, ìkìlọ̀ ará ọ̀run ti tó gbọ́. Ọwọ́ irú fídíò báyìí, gbogbo tó bá ń bí wa nú ó yẹ kó lọlẹ̀ ni. Alhaji Sheikh Abdulrazak Ọlánìkéwú, láìpẹ́ yìí ni bàbá yẹn jáde láyé. Kódà bóyá ní òjẹ́nú ọ̀sẹ̀ yìí ni. Èní ni Wednesday, bí ò bá ṣe weekend yá jẹ́ Monday ni bàbá yẹn sì jáde láyé. Ṣé kìí ṣe Monday ṣá? Bóyá ní ò jẹ́ Monday ló jáde láyé. Ọ̀rọ̀ tí bàbá yẹn sọ lẹ̀ ní deathbed, bàbá yẹn ti ń pọ́n kí ò ti ń rí màláìka kó tó sọrú tó sọ yẹn fún gbogbo ọmọ Yorùbá. Àwọn tí wọ́n wá gbọ́, ṣé wọ́n padà ronú? Ṣé kì í ṣe ọ̀tẹ̀ yẹn náà la tún ṣì ń promote? Ọjọ́ wo la fẹ́ ṣe lé ìgbà ẹ proclamation, reclamation, declaration, proclamation, kí la tún ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ rally? Èwo la fẹ́ mú gbọ́nú? Èwo là ń lọ ní ká face? Agbóyìnbó dòyìnbó lọ, agbóyìnbó ju British lọ. Barrister ló kọrin yẹn. Oní Nàìjà ti gbóyìnbó jà wọn British kó wọn lọ o, ẹ ti gbóyìnbó jà wọn òyìnbó wọn lọ. La ṣe ń kìlọ̀ fún yín kẹ́ ṣọ́ra o, Nàìjíríà yìí, ẹ ronú o. Which way Nàìjíríà o? Ọ̀rọ̀ màrí, ẹ gbé yẹ̀wò, ẹ gbé yẹ̀wò, ọ̀rọ̀ rí, ẹ gbé yẹ̀wò. Ó dùn mí kó rí Barrister ò ṣe máa play lórí àwọn program wa. Wọ́n á mú fún copyright tá a bá yọwọ́ yẹn ni. Máa yẹn ti sọ ọ̀rọ̀ fún ọmọ Yorùbá ti pẹ́ àtọmọ Nàìjíríà. Àtẹ̀tígbọ́rọ̀ ni, àtẹ̀tígbọ́rọ̀ ni. Ó ní màá pé mo wí tèmi Àyíndé o, màá pé mo wí tèmi Àyíndé o. Ó ti sọ àsọtẹ́lẹ̀ yẹn, àwọn àsọtẹ́lẹ̀ tó wá sọ ló ń padà ṣe. Àwọn kan wà nínú wa tá a mọ̀ tó jẹ́ pé ìtọ́sọ́nà Ọlọ́run máa ń wà fún wọn, tí wọ́n dẹ̀ máa ń sọ ọ̀rọ̀ fáwọn èèyàn, ṣùgbọ́n àwa tí wọ́n ń sọ fún ṣáà ready láti gbọ́. Òyìnbó la kàn ń gbọ́ lóríṣiríṣi, reclamation là ń gbọ́, rally là ń gbọ́ sí, declaration là ń gbọ́. Tó bá yà tó sì máa gbóyìnbó mi, ìdí ẹ̀ la máa wà. 2023 dé tán o, 2023 dé tán o. À ń gbọ́ di reclamation àbí reclaiming. Kí báwo la ṣe ń reclaim? Kí là ń reclaim? À ń ṣe rally, what is the SS? A declare, níbo la ti declare?
A ṣe rally lóṣogbo, a ṣe ní kíní kan. Kí ni tá a fẹ́ fàyọnu gbo? Èyí tí mò ń sọ ni pé, where are we going? How do we declare Yorùbá nation? How do we recite our national anthem? How do we erect our flag at this age tó lóṣèlú ti parí ọ̀rọ̀ tán, ti fine tune ọ̀rọ̀ wọn, tí 2023 dé tán, tó tún máa install another government? Where are we? Orí pàṣẹ àwọn kan, God, àwọn kan believe pàwọn làwọn correct, a dẹ̀ gbọ́dọ̀ fight ẹ̀ to finish ní. Ẹ wá sọ bàbá Bánjí Akíntóyè di bọ́ọ̀lù agbẹ́ yín, ẹ sọ Sunday Igboho, ẹ sọ di àkísà ẹlẹ́gbin, despite n táwọn méjèèjì ti fojú winá fúnlẹ̀ Yorùbá. Ọ̀tá Yorùbá ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe báyìí. Gbogbo ẹnu mẹ́sọ́, gbogbo ẹnikẹ́ni tó bá lanu lúgbà orí ẹ̀ tó bá bú bàbá Bánjí Akíntóyè, tó lanu ẹ̀ tó bú Sunday Igboho, aláìmoore ọ̀tá Yorùbá ni. I repeat it and I'm stand to be corrected. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ láì dá sínú nínú, mo block woman kan lánàá, mi fẹ́ mọ bó ṣe jẹ́. Tó bá jẹ́ ìwọ ló ń bọ́ mi, má bọ́ mi mọ́ ábọ̀ nítorí ta ló máa sọ fún mi pé lóṣooṣù mo fún èmi ni mo san salary ẹ̀ náà? Mi ò gba salary lọ́wọ́ anybody. Akáláṣẹ ẹnìkan sọ fún mi wípé bàbá gbàgede, every month màmá send 30,000 sí account ẹ̀. Ó dẹ̀ ń send ẹ̀ ń bẹ́ mi ò ránṣẹ́, mi ń sọ pé ó yá, mi ń tiẹ̀ pè ní pé madam ẹ ẹ sà, mi ò rówó yún. Wọ́n bá send ẹ̀, wọ́n bá send ẹ̀, because owó yẹn kọ́ ni mò ń ná láyé mi. Mi ì dẹ̀ ṣe program rí kí máa sọ pé ẹjọ́ o, ó yẹ máa dáwó fún mi. Mi rò pé mo ṣe rí o, pé mo fẹ́ náwó mi ìrówó náà, ẹ wá dáwó fún mi. Rọ́ o. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run bá ń bọ́ mi. So ẹnu mi ò jẹ, ojú ò lè tì. Ẹni tẹ́nu ẹ̀ bá jẹ lójú ń tì. Ojú mi ò tí o, torí pẹ́nu mi ò jẹ, mi ì dẹ̀ jẹ́ dodo. Mo gbọ́dọ̀ lè sòdodo fún gbogbo wa. Àsìkò tó ká rorí wò, ká rorí, ká rorí. Òyìnbó ṣì tí gbogbo wa ń bá kiri, let us stop it and let us face reality. Níbo là ń lọ? Nígbà wo lẹ fẹ́ gba Yorùbá nation yẹn? Kí la fẹ́ ṣe tá a fẹ́ fi gbà? Eléyà ní reclamation, tọ̀wọ̀n ní rally ní ewu ogbó là ń lọ gan. Ó better o ká tètè pe ẹ̀dọ́nú wa àti àtàrònú wa sìn, ká tètè ṣe the rightful thing kó tó di pé ó máa sú àwọn èèyàn, káwọn èèyàn tó yọwọ́, because any attempt fún wa sẹ́ láti fail this time around, báwọn bàbá wa ṣe fail lánàá, hey, ó dà pé kò yé wa tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. They have colonized Yorubas. Maybe we don't know. They have colonized us, and Fulani bent on collecting the whole Yoruba race, our lands. They bent on collecting our lands. They said it belongs to them. Àwọn tá a pè governors wa, mélòó ló lè fèsì wọn? Mélòó ló lè sọ̀rọ̀ nú wọn? Mélòó? Ní àná mo gbọ́ nísìn wípé sọ pé ní Kwara State, wọ́n kó chairman Miyetti Allah àtàwọn kidnappers míì tí wọ́n jẹ́ Fúlàní. Miyetti Allah dẹ̀ bọ́ síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ victimize governor yẹn wípé jájọ kan ò ní wọlé second term, ò ní wọlé second term, torí pé tó bá fi àwọn èèyàn wálẹ̀. The same thing tó ń ṣe lógùn State náà tún halẹ̀ mọ́ wọn ní Kwara State ń sìn. Ńgbà tí wọ́n arrest àwọn tí wọ́n ń pa àwọn èèyàn, tó arrest àwọn tí wọ́n ń jí àwọn èèyàn gbé, tíjọba arrest wọn, tẹ́ ẹ wá ń victimize ìjọba yẹn, who are you lábẹ́ òfin? Ṣẹ́jọ́ wọn wá ni? And we are there fighting ourselves. Àjọ ní ìsopọ̀ ẹ̀mí, àjọ níbì kan tá a fi orí lé pé this is our headway. A níyẹn o, èbú lọ́tún, èbú lọ́sì, kí lè jáde kó dàrú, kí tọ̀hún jáde, àtàgbà òṣì, àgbà òṣì tó kórùngbọ̀n hanú. Yes, súnà ànábì ní kéèyàn nírùngbọ̀n. Muslim dẹ̀ ni mí, mo mọ̀ túmọ̀ ẹ̀, but àwọn àgbà òfò làwọn eléyìí, irùngbọ̀n òṣì làwọn eléyìí ní. Ṣé wúre lẹ́ ń ṣe yìí? Ẹ ń báyọ̀ lójú jẹ́, ẹ ń bá Yorùbá lójú jẹ́, inú yín dùn. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ sí àgbàlagbà, ẹ wo ṣe ń sọ̀rọ̀ sí bàbá Bánjí Akíntóyè, ẹ wo ṣe ń sọ̀rọ̀ sí Sunday Igboho. Ìwọ ṣàdúrà tó ṣẹlẹ̀ sí Ìgbòho kó ṣẹlẹ̀ sí ẹ.
Àbí tó ṣẹlẹ̀ sí bàbá Bánjí Akíntóyè, ó ṣàdúrà kó ṣẹlẹ̀ sí bàbá tó bí ẹ. You are there in abroad. Oní Sunday ti kó àwọn ajá ẹ̀kan jọ, ó ti ń káwọn méjì àjọ àwọn òun mọ̀ pé tóun sọ yìí, àwọn kan máa tó máa gbó. Ta ló ń gbó? Ìwọ gan mọ̀ pé tóun sọ ò ṣe é gbọ́ náà. Ṣé ìyá Onítìrí ló rún ẹni tó sọ yìí? Ẹ pọ̀ bẹ́ẹ̀ o, ẹ pọ̀ bẹ́ẹ̀, continue. Ẹ bá láàdì yín ibi tó ti gbé ṣàrọ̀. Tó bá bí ẹrẹ máa bọ̀ Nàìjíríà, wá wọlé, kó wá máa fọ́nbù, kó wá wọn tí Fúlàní máa fojú ẹ̀ rí. Àwa táwa ń fèsì ẹ̀, tá à ń fojú rọ rè, tá à ń rìn pẹ̀lú ìbẹ̀rù bojo, ó dẹ̀ ń ká wa lára, à ń sọ pé kí ni solution, nígbà wo la fẹ́ bọ́? You people refuse. Ẹ̀ jẹ́ kí solution wà. Àfẹ́pè, àfẹ́bú, àfidàyídí, kẹ́ dàrú orí, kẹ́ dàrú ló wà. Ẹ àwọn ti ní ẹyẹ document kan lẹ̀, ẹ kìíní kan, gbogbo ẹ̀ làṣírí máa tó tú. Owó tẹ́ ń gbà látijọ́ nǹkan gbowó lọ́wọ́ bàbá ẹ̀ rí. Ẹ̀ẹ́dẹ̀já sílẹ̀, ẹ̀ẹ́dẹ̀já lulẹ̀. Bẹ́ẹ̀ bá tiẹ̀ lẹ́ní document tẹ́ fẹ́ fi gba Yorùbá Nation, ẹ continue, ẹ gbà fún wa kárì náà. Àkíyín kú oríire. Kọkùnrin rédíò kóbìnrin pákí ní big deal tó wà bẹ́ẹ̀. Ẹ gba Yorùbá Nation fún wa. Yorùbá Nation làwa fẹ́, là ń sọ pé kẹ́ ẹ gbà, ẹ gbà fún wa kárì. Enough of all this your English. A ṣe rally lẹ́nìí, a lọ ṣe rally lóṣogbo, a lọ ṣe nìbàdàn, ẹ reclamation ló kù, reclaim ló kù, ẹ a ti ṣe declaration. Gbogbo ń tẹ́ ń ṣe yóò rà wá, kò rà wá rárá. Solution láyé fẹ́. When are we going to have our country? Time is going. Time is no more waiting for us. Bàbá yẹn, Sheikh Abdulrazak Ọlánikewu, bàbá yẹn sọ̀rọ̀ kó tó kú. Ó pe gbogbo wa náà ni. Ṣé bí mo ṣe ń pe gbogbo wa náà rí tẹ́lẹ̀ tọ́ ní kí n mórí wá, kí n fọrùn lẹ̀ ẹ̀fọ́ kí lẹ́fọ̀ọ́ láwo mí nítorí anybody sọ pé mi ṣe Yorùbá Nation mọ́, but ibi tá a bá ṣe dé, ayé àmọ̀pá ṣeun. Ìwọ̀nba agbára tèmi bá ní mò ń ṣàyí. Ẹni báwọn kò yọ gbóngbó àti kùmọ̀ kó máa lù fọ́ lórí, àá padà sọ pé ṣe bá a sọ, àá padà sọ pé ṣe bá a wí. Ẹgbọ́n tí bàbá yẹn sọ kó tó kú, like a day kó tó kú ló sọ̀rọ̀ yìí o. Ó ti ń gun sánmọ̀ lọ kó tó sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ á gbọ́rọ̀ yìí, mò ń bọ̀.
Ẹ káàárọ̀ gbogbo ilé, ẹ kú dédé àsìkò yìí, ẹ kú àti ṣe máa bọkùnrin sú wa, kò ní rẹ̀ wá o, àádẹ́pọ̀ lérí o. Mo fi àkókò yìí kí gbogbo ọmọ aládé. Orúkọ mi náà ní Ọlárẹ̀wájú Ọlánìkẹ́wò Abdulrasaq. Mo fi àkókò tí mo wà yìí bá gbogbo ọmọ bíbí káàárọ̀ òjìrè sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, èyí tó ṣe kókó jù ni pé ìṣera ẹni lẹ́yọ̀ kan. Ẹ jẹ́ kí ìmọ̀, ẹ jẹ́ kó ṣọ̀kan. Ẹ jẹ́ ká lo ìfẹ́ láàrin ara wa. Ìfẹ́, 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 ìfẹ́ ló ṣe pàtàkì. Ẹ má dàbí ejò tó kọjá lórí àpáta tí ò lórí pa. Ẹ lọ gbé tẹ̀lẹ̀bẹ̀lẹ̀kun kìí ta kìí ro. Ẹ lọ gbé sílẹ̀ o. Ègún tí ń bẹ lórí ọmọ aládé tí gbogbo ọmọ ayé fi ń sọ pẹ́nu Yorùbá ó ṣọ̀kan, ẹ lọ gbé jùúlẹ̀. Ẹ jẹ́ ká ṣera wa lóṣooṣù ọ̀wọ̀. Ìgbà kan ní fọwọ́ tilé o, ìgbà aláàmù ní fẹsẹ̀ tó gidi. Kò sí gbogbo tó bá wù tá a bá ṣe láyé tí ò ní dìtàn. Bá a pẹ́ láyé á dìtàn, bá a pẹ́ á dìtàn. Sèmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mò ń fi ìnira ọkàn, kò sálàáfíà, kò sí kan lórí struggle ilẹ̀ Yorùbá yìí náà ni. Lórí pé á dà, á dà, á dà, á dà, á dà lórí ká lè gba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Àmọ́ tó ṣe mí láàánú ló pé àwọn kan tó ń já ewé já egbò, wọ́n sì tó ń sàsáwà kan lórí okun ọ̀fẹ́ ká lọ.
Lórí yìí pé bẹ́ẹ̀ làwọn tí ń jẹ lórí kan lè jẹ́ kan lè mú. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tí ń ṣerú ẹ̀, ó kù kọ́ lọ́hùn o. Àmì èyí tí mo fẹ́ sọ ní pé tọ̀, àlẹ́ pé yóò yá kó yá, àlẹ́ pé yóò yá kó pẹ́, àdẹ̀lẹ́ pé yóò pẹ́ kó yá, àlẹ́ pé yóò yá níbù kó yá lóró. Torí bí mo sì ń bá yín sọ̀rọ̀ yìí, kò sálàáfíà o, kò sálàáfíà o. Èyí tí ń bá yín sọ lénìí òní kẹ́ tẹ̀lé o. Màmá wa Onítìrí, gbogbo ẹ̀ṣẹ̀ tí bàbá Bánjí Akíntóyè bá ṣẹ̀ yín, ẹ foríjì wọ́n, ẹ foríjì wọ́n nítorí ọ̀la. Bàbá Bánjí Akíntóyè, ntọ́ máa lù fẹ́ ẹ ṣé o. Olóyè Sunday Igboho, gbogbo ntọ́ máa lù bá fẹ́ ní ká ẹ ṣe. Lè ṣeé ṣe kó má ṣàǹfààní àti sọ̀rọ̀ mí mọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣe déédéé, ẹ ṣe déédéé. Àáfàá mi jẹ́jẹ́ sọ̀lá, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ yín o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ yín o. Yóò dùà, ìyá Jagun, ìyá Adéníkẹ́, ìyá Adétọ́wọ́n, gbogbo yín ni mo ké sí o. Alhaji Adansin Ọbàjọ́bí, kò lè lọ tán, ẹ fún yẹn ránṣẹ́ sí gbogbo ọmọ kóòtù òjíire. Ẹ ṣe déédéé o, ẹ ṣe déédéé o. Ọ̀lànìyàn Ṣèyí Adéọlá, ó dọ̀wọ́ yín o, ó dọ̀wọ́ yín. Wọ́n mi ń sọ̀rọ̀ jù báyìí lọ, àmọ́ ọba tó ní mi ò gbà. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ gba orílẹ̀-èdè Yorùbá, Ọlọ́run ó bi gbogbo yín o. Tẹ́ ẹ bá gba orílẹ̀-èdè Yorùbá, Ọlọ́run ó bi yín. Ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ jẹ́ kó jẹ́ gbígbà o. Ọba Michael, wàhálà yín ò ní já sásán o. Ọ̀túnba Afọlábí, bàbá Ọládipúpọ̀, Afásàmárà, Alhaji Adamson, Ayub Black Boy, Akórèdé, ẹ gba orílẹ̀-èdè Yorùbá o. Ẹ má filẹ̀ fáwọn Tinubu o, ẹ má filẹ̀ fáwọn Tinubu o. Kí wọ́n má jẹ́ àwọn àrọ́mọdọ́mọ tó tọ́lọ́mọ ló fi já síbẹ̀. Ẹ má gbàgbé ìdílé Ọlánìkẹ́wò o, ẹ má gbàgbé ìdílé Ọlánìkẹ́wò o. Èyí wọn ní kí n sọ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ sojú méjì, ẹ̀sìn déédéé. Gbogbo òwò jáwéjágbò tó gùn bẹ lọ́wọ́ ẹ̀, títí rà ń bẹ lọ́wọ́ ẹ̀ tó ń fi ń ṣèkà, Ọlọ́run ó bí ọ o, Ọlọ́run ó bí ọ o.
Àáfàá mi a máa dá wákà kan, a ní àìwí ò sí àìgbọ́bùṣe o, àgbọ̀mágbà lókù tí ó jẹ̀bi Ọlọ́run. Àìwí ò sí àìgbọ́bùṣe o, àgbọ̀mágbà lókù tí ó jẹ̀bi Ọlọ́run. Kí la tún fẹ́? Ará ayé sọ, ẹni tó ń gun sánmọ̀ lọ ló tún sọ yìí. Bó ti ṣe sọ nínú ọ̀rọ̀ yìí, bàbá yìí ní ó lè jásọ gbẹ̀yìn rèé, ó lè má sí àǹfààní fóun láti sọ míì mọ́. Bàbá yìí ní ó wò òun kóun sọ jù báyìí lọ, àmọ́ Ọlọ́run ò gbà òun láyè jù báyìí lọ. Ìyá Onítìrí, bàbá ìdárúkọ yín nínú voice note tó ṣe. Bàbá Bánjí Akíntóyè, arákùnrin ìdárúkọ yín nínú voice note tó ṣe. CSI Sunday Igboho, arákùnrin ìdárúkọ yín nínú voice note tó ṣe. Bẹ́ẹ̀ bá wọlá gbogbo nǹkan tó ní kálukú wa sọ, Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ wọlá àtẹni tó ń gun sọ́mọ̀ lọ tó sọ̀rọ̀ yìí, tó jẹ́ kó ti dẹni tó gbèkúrú jẹ lọ́wọ́ bọ́ra lénìí. Arákùnrin náà ti kú o, wọ́n sì ti sin nílànà ti mùsùlùmí. Bóyá ní ìjànà ni wọ́n sin bàbá náà. Nígbà téèyàn nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tọkàntọkàntọkàn débi wípé ikú ẹ̀ ti súnmọ́, ohun tó tún sì ń jáde lẹ́nu ẹ̀ ni pé ẹgbalẹ̀ Yorùbá ò kọ́ ló ń bá máa bí yín. Gbogbo ẹni tó bá gbọ́ voice note tí bàbá yìí ṣe, tó bá tún sì wà lóhùn bínú kan, tọ̀hún kọ lẹ́tà sí bínú Ọlọ́run o. Gbogbo ẹnu ni mo fi sọ o, mi ò yọ sọ. Gbogbo anybody tó bá gbọ́ voice note tí bàbá yìí ṣe, tó bá tó wá sọ pé èèyàn kan ṣẹ̀hún nínú Yorùbá Nation, òun bínú kan, tọ̀hún ti kọ lẹ́tà sí ìbínú Ọlọ́run. Báwo ò lẹ́nu ọ̀rọ̀ bẹ́ẹ̀ wọlá gbogbo nǹkan, ẹ jèbùrẹ́, ẹ gbọ́ ntọ́kùnrin yìí sọ. Ta ló mọ condition tó wà ń sìn nínú sàárè? Àmọ́ Ànábì sallallahu alaihi wasallam ó ní kéèyàn nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ó lápá kan ọ̀gbàgbọ́ ni. Olóṣèmí náà dẹ̀ ní sọ̀rọ̀ Yorùbá Nation, kò yẹ kí n dá sí rárá. Àmọ́ kí n wá ní station báyìí, kí Fúlàní máa gbé kúkúrú, kó máa jí gúngùn gbé, kó máa gba owó tí ò tọ́ sí wọn, kó máa bá wọn ọmọ wa sùn, kó máa bá wọn àǹtí wa sùn, kódà àgbàlagbà arúgbó wọn á bá sùn bó ṣe wù wọ́n. Kí n wá panu mọ́, kí n ní pẹ́pẹ́sẹ́ o, torí mo jẹ́ Muslim àbí mo jẹ́ àfáà, tọ́lọ́ ń bá bí mi lálùkì àmọ́ kí mo fẹ́ sọ. Àfi ká pariwo ẹ̀ síta. Ìgbésí ayé tá à ń gbé Nàìjíríà kì í ṣe irú ìgbésí ayé tó lọ nífẹ̀ẹ́ sí. Ìgbésí ayé àbòsí ni. Ọlọ́run ò dẹ̀ sí lẹ́yìn alábòsí. That is why I am totally in support of that Yoruba Nation. And that is why I will use this channel to promote it till tá a máa fi rí gbà. Because ìwọ̀sí yẹn ti pọ̀ jù. Ẹni ẹ̀yìn lẹ́yìn lẹ́yìn ni wọ́n ń wo Yorùbá. Ẹni bá ní kò kàn ń kò ìkàn ni, kì í ṣe pé kò kàn, ó sì ń padà bọ̀ wá kàn, torí wọ́n sì máa gbé ẹnìkan tó ń bá gbé wọ̀, wọ́n sì máa gbé ẹnìkan tó ń bọ̀ wá gbowó lọ́wọ́ ẹ̀. Wọ́n ti gbowó lọ́wọ́ tèmi rí, mo ti dá owó fún Fúlàní rí. Wọ́n gbé ẹni tó súnmọ́ mi gangan báyìí. Mo mọye hundred of thousands, kì í ṣe thousand kan, hundred of thousands tó bọ́ lápò mi, ẹ lọ fi gba ẹni ilẹ̀. That is why tó ṣe ń ká mi lára pé jágbajàgba tó ní kálukú ń ṣe yìí kọ́ lọ́rọ̀. Báwo la ṣe fẹ́ gbà ó lọ́rọ̀? Kí ni ká ṣe? Ẹ̀yin tá a pèlò lórí ibi tí erin bá ti ń jà, koríko bẹ̀ ló dáràn o. Àwa koríko là ń pè yín pé ẹ má jà kábà má dáràn. Bàbá wa rẹ́ nìkan tí làákàyè ti sá pamọ́ fún, tó sọ̀pọ̀tì èyíkéyìí nínú yín, tó wá jáde tó ń sọ kábàkàbà sẹ́lòmíì, ẹ sọ fún pé làákàyè ẹ̀ ti sún sẹ́yìn. Torí pé n tó kàn kọ́ yẹn, n tó kàn ní pé báwo la ṣe ṣe tá a fi gba Yorùbá Nation. Afẹ́ akọ 2022 has gone already. Ṣé ìtàwọn yẹn ń sọ tán ṣò fíìmù fíìmù mo kà kún ẹni tẹ́mi mọ̀ pé ó ń ṣe nǹkan tó serious, ó lẹ́ni tó jẹ́ pé a rí àsíá wa mọ́lẹ̀ báyìí. Nígbà tí Nàìjíríà máa gba independence, kí náà ṣe? Wọ́n ká British flag Wọ́n ká kúrò báyìí, wọ́n ta àsíá Nàìjíríà, wọ́n dẹ̀ ka, wọ́n yí national anthem tó ń kà ńgbà yẹn. Àwọn British sì ń kà dọ̀la. Wọ́n yí kúrò, wọ́n sọ di "Nàìjíríà we hail thee". Ní 1960, kódà kìí ṣe kán kà nìkan, wọ́n tún kà lójú queen tí ó dẹ̀ sọ̀rọ̀. Ìgbà yẹn ni mo mọ̀ kán gba independent. Until tírú ẹ̀ náà bá ṣẹlẹ̀ ní Yorùbá nation, tí Mr President jókòó báyìí, tí ò tó sọ kó bí queen ò ṣe tó sọ kó jọ́ kìíní àná ní 1960 October 1st, tí wọ́n hand over flag wa lé wa lọ́wọ́ pé yẹ lọ tá fún yín láṣẹ, tó jẹ́ British Army kúrò, Nigeria Army bọ́ síbẹ̀, Nigeria Army dẹ̀ ta mast yẹn bá wọn ta báyìí, Nigeria flag lọ sókè báyìí for the first time in history, tí Queen Elizabeth dẹ̀ jókòó bá òun wò, kò lè sọ nǹkan kan. Gbogbo àwọn British Empire members ẹ̀, wọ́n jókòó, wọ́n ń wò. Nàìjíríà dẹ̀ jáde. First Prime Minister Nnamdi Azikiwe, àbí kí ló ń jẹ́ ẹ, àbí kí ló orúkọ bàbá ẹ̀, Tafawa Balewa, ó jáde síta, ó ka speech yẹ as the first Prime Minister of Nigeria. Ìyẹn ni mo mọ̀ pa gba independence. Until tírú ẹ̀ bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lèmi tó máa believe any movement anybody bá kiri. Let us come together and find headway. Là ń sọ headway ní ká wá head, kí ni ọ̀nà àbáyọ? Olóṣèlú mi tún máa gbàjọba 2023 and they will continue riding, overriding Yorùbás if care is not taken. Àwọn Fúlàní máa wá re-strategize and they will now come in full force. Àwa wá wà ń bẹ̀, a máa wá sóyìnbó tí ò ní mínì, tí ò gbé wa débikíbi. Àwọn tó ń ṣépè, a máa ṣépè. Àwọn tó ń support, a máa support. Àwa ṣe dáladàla bí ara Dallas. Ẹ ara Dallas, ẹ má bínú, ẹ ṣe dáladàla o, mo fi sọ̀rọ̀ ní o. Níjọ́ wo la fẹ́ bọ́nú ẹlẹ́? Tó bá pèèyàn ní àbí fún radarada, ó yẹ kó pà fún ẹ̀ mọ́ ni. Ẹni sọ̀rọ̀ yìí ti kú o, Ọlọ́run ti pín sọ́dọ̀ o. Òun tiẹ̀ kí ló kàn mọ́? Ọba àpá gbogbo ilẹ̀ Yorùbá is less concerned now, but the man was so concerned even in death. Bàbá respect gbogbo nǹkan láyé, the aggrieved party, for the sake of this man, ó yẹ ká padà, ká rethink supremacy tá à ń fight fún, kó ní kálukú rí bọ́lẹ̀. There is no supreme being except Almighty God. Ó nìkan ni mákàn, kò sí kábíyèsí kankan lẹ́yìn Ọlọ́run. Bọ́ba kan bá mọ̀ pé kábíyèsí lòun, ẹjọ́ ó pààyàn lójú gbogbo ayé kárí bọ́ọ̀bà ní hàǹgì ẹ̀. Ẹ gbọ́ sítórì ọba tí wọ́n pa, Aláàfin jọ́ kìíní, kí ló ṣẹlẹ̀ sí? Ẹjọ́ ẹjá kú òǹdí kò kọlà, ẹ̀kọ́ ló kọlà sí ewé ló kọlà sẹ́kọ̀ọ́ lára. Ẹ jẹ́ ká fi ìjà àgbà tá à ń jà, ẹ jẹ́ sọ́dánù. Notice me, everybody sámọ̀ pa wà ń bẹ̀. It's enough, let us face reality. Òyìnbó là ń gbọ́. Enough of this raw nonsense English everybody ń bá kiri. Ẹ jẹ́ ká face reality. Kí la fẹ́ ṣe? À ń ṣe rally, à ń ṣe reclaiming, à ń ṣe ní erémọdé la ṣì ń bá kiri, erémọdé lásán dànù for nothing tí ò lè gbé wa anywhere. Erémọdé, àtẹniṣe reclaiming, àtẹniṣe rally, erémọdé gbogbo wa ṣì ń bá kiri. We are not yet ready for this movement. Kí ni solution ló yẹ ká jọ jókòó by now? Day in, day out lolóṣèlú strategize. Labour Party strategize, APC strategize, PDP strategize. Those are the three major parties. Àwọn kan rò pé káwọn lọ májì mọ́ àwọn little little parties tàyè ògbóhùn wọn so that wọ́n á dì kan, gbogbo members táwọn yẹn ní wọ́n kó mọ́ra. Àwa wà ń bẹ̀. Iye ní tìrìlẹ́kẹ̀rẹ́ Ìgbòho ní ẹ̀kíní kan ní ẹnìkan náà kó ń gbọ̀njọ́, ó ń sọ jágbajàgba tó bá lẹ́nu. Yóò la fẹ́ bọ́. Màmá kan pè mí lánàá, gbogbo tó ń sọ òtí ẹ̀ kò tí ẹ̀ wé tí mi lọ, torí mò ń wò pé ṣe ẹ nílà kàyè ṣá tí mò ń ròyìn, I block her off. Ìyẹn kọ́ ló kàn nú ọ̀rọ̀ wa. Gbogbo ẹ̀yin Tó jẹ́ pé die hard fans wọn ni yín, ẹ pè wọ́n kẹ́ ẹ bá wọn sòdodo ọ̀rọ̀. Enough of all this nonsense òyìnbó tó ń bá káàkiri. Let us come to headway. Kí n bó la ń lọ, n bó la fẹ́ já sí, èbúté wo la ń lọ yìí? Maybe you don't know, today is 19, ẹni 21 of December. December has just 9 days to get out, 10 days to get out, because 31 lóṣù ìdé. It has just 10 days to get out. Ṣé láàrin 10 days lẹ fẹ́ fún wa ní Yorùbá Nation? In tó dẹ̀ entails fún wa láti sọ pé a di Yorùbá Nation, ó ní mo sọ yẹn lọ́tọ̀ títí president máa jókòó ní Aso Rock ẹ̀, tádẹ̀ máa máa ṣojú ẹ̀ka national anthem, tẹ́ni tó máa jẹ́ interim chairman, interim government chairman, tóun náà tó máa máa ka speech báyìí as interim chairman of Yorùbá Nation, tí ò ní sẹ́ni ológun kankan tó máa harass wa bíi tí wọ́n harass Nàìjíríà nígbà tí wọ́n kọ "Nàìjíríà we hail thee", tá a máa kọ "Iṣẹ́ wa fún ilẹ̀ wa" instead of national anthem Nigeria, Arise O Compatriot, tá a kò currency tiwa, tá a kò sọ́wọ́ tó dóun lá máa ná, tá a ní ná náírà mọ́. It is then I know we have declared. It is then I know we've gotten our nation. Gbogbo eléyìí, erémọdé tá a sì ń bá kiri, arúmọjẹ tá a ń bá kiri, erémọdé for nothing ni tí ó ní mí nì to me. Comment wà ń bẹ́ o, bú mi síbẹ̀ dáadáa and I will block you up. Bú mi kó lórí mi ò pè. I am ready to read your comment. Mo sọ fún yín o, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, erémọdé lẹ ṣì ń bá wa ṣe o, erémọdé. Ẹ tí ì pè wá jókòó kẹ́ bá a sọ reality nọ́tọ̀ títẹ́ mẹ́ta bá dẹ̀ papọ̀ wà láyà lè ṣàṣeyọrí. Mo tún pè wà láìsí nọ́tọ̀ títẹ́ tí synergy yẹn ò bá papọ̀. Let me tell you, maybe you don't know, tí wáyà mẹ́ta ni wáyà níná fi lè tàn: positive, negative and neutral. Ẹ̀yin tẹ́ ẹ ṣe electricity, tẹ́ ẹ mọ̀ ń pa ná, ẹ já mi nírọ́ o. Positive, negative sì lè dá ṣiṣẹ́ without neutral, àmọ́ kò lè, iṣẹ́ yẹn ò lè lọ. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta sí Ọlọ́run ti fi ń ṣe positive, negative and neutral. Adẹ̀sọ́ àṣẹ nínú physics wípé north and south pole do attract, north north will repel. North and south pole ní bàbá Bánjí àti iye Onítìrí, neutral wọn ó ní onígbòho. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ ṣiṣẹ́ fún wa kí iná lè tàn. Iná wo? Iná Yorùbá Nation. You people should come together, work together, talk together, have the same common goal, ká lè jọ ríbi lọ. Gbogbo nǹkan ń ṣe yìí kì í ṣọ̀nà o, kì í ṣọ̀nà o. But I will be the last person tó máa ever bá wọn bú bàbá Bánjí Akíntóyè àti Sunday Igboho. Mi ní ever ṣe tí máa fi kú, torí tí wọ́n forí rọ́, ìran mi kan ò forí rọ́ rí. Mi dẹ̀ ṣàdúrà kan fún kí n forí rọ́. I respect you people and I will continue respecting you. I still see you as my leader and I will adore you till I die as Yoruba leader, because ẹ ti jìyà fúnlẹ̀ yìí. Bó bá tiẹ̀ wá di pé ókè o, àwọn kan wá ń dáwó fún yín lóòótọ́ lóòótọ́, ibi téèyàn bá ti ṣe ló ti ń jẹ. Ẹ ti ṣe ń di pẹpẹ, bẹ́ẹ̀ bá jẹ́ ń di pẹpẹ kò léèwọ̀. Ẹni bá rí pé ó ń káwọn lára, kóun náà design ibi tó ti máa máa gbowó, kóun náà design ibi tó ti máa máa gbowó. Ábọ̀ nítorí owó wo? I could remember vividly when Baba Banji Akintoye came out and started saying pé mo tọ́ ọmọ mi dáadáa, mo tọ́ àwọn ọmọ mi dáadáa, mo ń jẹ àǹfààní wọn lẹ́nu, wọ́n send owó sí mi tí mo need. Ẹni tó bá dẹ̀ sọ pé bàbá Bánjí pè mí ìjọba yìí, ó tọrọ owó lọ́wọ́ mi, kó jáde síta kó wá sọ náà. Bí ó bá lè sọ, kán bá má takò ẹ̀, kó ṣe voice note, kó má forúkọ ara ẹ̀ sí. Ẹ àpò Yorùbá Nation dà, àpò kìíní kan nation dà? Mi ò rọ́pọlọ kankan nú ẹ̀ o, mi ò rọ́rọ̀ ọpọlọ kankan bẹ́ẹ̀. N tó kan èmi ó ní kí Yorùbá Nation ká gbà. Ìyẹn gan ló ń ká èmi lára pé gbogbo nǹkan tá a jọ ń ṣe yìí kò sọ náà ń bẹ̀. Ọ̀nà wo ni ká gbà? Báwo la ṣe fẹ́ gbà? Rally tẹ ní ká ṣe èsì, kí la fẹ́ mú yọ ń bẹ̀? Ìta ṣe sẹ́yìn, kí ló mú yọ? Reclamation tí yóò ní tìrì sọ yìí àti declaration ẹ̀, kí la mú bọ̀ bẹ̀? Kí ni tó fẹ́ yọ fún wa? Ẹ àti ní document ẹ, Yorùbá Nation ti wà ńlẹ̀, ẹ kíní kan ti wà ńlẹ̀, ń dà.
Ìjọ wo ń bo la fẹ́ báyẹ̀ dé? That's why I said the three of you should sit down, strategize and come out with a solution. Kó lè jẹ́ bó lóṣèlú tí ń ṣe tiẹ̀, tí gbogbo káwa náà máa ṣe tiwa, ká mọ̀ pé yes, this is where we are going, this is when and how we are going to declare Yorùbá nation. Mo fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi dáwó fún bàbá Fádèyí Olóró. Ẹ ṣe gan-an, ní agbára Ọlọ́run yóò ní dárú owó bẹ́ẹ̀ fún yín. Mo láyọ̀ lá sọ fún wa pé out of 1 million ta láǹ wá, to my dismay, a ti rí 520,000 as at àárọ̀ yìí. A ti rí 520,000. Friday ni wọ́n gbé bàbá yẹn lọ sí UCH nìbàdàn fún treatment. Èmi àti brother tó dẹ̀ wà ní charge ẹ̀, a jọ sọ̀rọ̀ gan lánàá. Ẹ̀yin tẹ́ ẹ bá sì ní interest láti bá wa fi nǹkan kan sí àpò yẹn, ₦1 million la plan pa fẹ́ fún wọn. Mo dẹ̀ mọ̀ pa pé pẹ̀lú ògo Ọlọ́run, pa pé pẹ̀lú ògo Ọlọ́run. Mo tún sọ pé a ti rí 520,000 àsàǹdàrọ̀ yìí. Èmi náà ti fi tèmi kún. Lánàá, 200,000 péré la ṣe rí bọ́ǹgbà mo fi tèmi kún àtàwọn owó tó wọlé, ó ti wọ 500,000. Mo mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, tó bá máa tó ṣọ́la ní Thursday, tó bá máa fi tó ìwòyí ọ̀la, mo mọ̀ pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá rere, ẹ̀ support wa. A sì wà lórí ẹ̀ o. Ẹnìkan fún mi ní $100 yà, owó yẹn ti jù bẹ́ẹ̀ lọ, òun ti rántí o, because $100 sí about forty something thousand ni. So ẹ jẹ́ ká ní four, ó ti di, that's 500 and, ẹ ṣáà jẹ́ ní 570. Yes, ẹ já ní 570,000, because seventy something thousand, $100, seventy something thousand, so going to 600,000. Ẹnìkan fún mi $100, mo $100 l'account mi láàárọ̀ yìí. So dollar account wa, ó ní Aláwìyé Adébáyọ̀ lórúkọ ẹ̀, First Bank dẹ̀ ní 2037614818. Lẹ́ẹ̀kan sí, 2037614818, First Bank. Orúkọ mi lẹ máa rí lórí ẹ̀. Then naira account, Universal Empowerment Fund, 2035647225. Lẹ́ẹ̀kan sí, 2035647225, Universal Empowerment Fund lẹ máa rí lórúkọ yẹn. First Bank lòun náà, First Bank làwọn méjèèjì, àti dollar account àti naira account. Mo bí ẹ̀yin oní, mo fàsìkò ìpè ẹ̀yin onínú dúdùn ọlọ́rẹ mi tún ní kán ṣò fídíò yẹn mọ́ àti ṣó ẹ̀ lánàá àti ìjẹta. Ẹni bá fẹ́ mọ, ẹ̀yin tó jẹ́ for the first time lẹ̀ ń gbọ́rọ̀ yẹn, ẹ lọ fídíò tá a ṣe lánàá àti ìjẹta àtijọ́ Saturday rádà, ẹ rí ń bẹ̀. Bàbá yẹn, condition tán wà ò dáa rárá. Èmi náà dẹ̀ ní bàbá, mo ní feeling fún bàbá yẹn. Mi ìṣàdúrà kírú ẹ̀ ṣẹlẹ̀ sí bàbá mi. Everybody ti abandon bàbá yẹn, in fact àtọmọ àtìyàwó. Mi ò dẹ̀ lè sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí bàbá yẹn tó fi abandon ẹ̀, but instead káwa lajúlẹ̀ ká jẹ́ kí bàbá yẹn kú. He was formerly an entertainer, artist ni wọ́n. Wọ́n ti ní kékeré tiwa, àwa wò wọ́n, a dẹ̀ gbádùn wọn. Kò wá ń wà kó kú bẹ́ẹ̀, torí tó bá kú, kí láǹfààní? Kí ni wàá máa bá wọn gbé news yẹn pé bàbá Fádé àní rírú ẹ? Ọlọ́run á wò wọ́n sàn lágbára Ọlọ́run. Kódà owó tán máa fi jẹun ò sí, débi pé owó tán máa fi ra oògùn tán máa máa lò. Ẹni tó dẹ̀ síkì tí ò róògùn lò, kí ló kù? Bàbá yẹn níjọ́ tó ń bá rí àgbo, òun á ṣe, òun á mú. Ìjọ tí wọ́n lọ interview wọn yìí, àgbo náà rọ́ síkùn láì tí jẹun. Ẹni yẹn challenge wọn pé nígbà tẹ́ ẹ̀ tí jẹun, kí lẹ wá lọ àgbo fún? Bàbá nígbà tí health condition wọn wà okay, ó sàn kóun wà láyé ju kóun kú lọ. Bó tó ń bá tiẹ̀ ṣe máa gbó yìí, òun mọ̀ pé òun á wà okay. I couldn't imagine. Mi ò lè hold tears mi gbà tí mo wo fídíò yẹn. Torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ bá ṣì ní, ẹ bá wà dá sí irú àwọn owó báyìí. Òun lọ́lọ́run máa fi tètè gbàdúrà nǹkan míì táwa náà tún béèrè. Ẹ jẹ́ ká ti àtìsíwájú. Mọ̀kọ́dímọ̀ ni wọ́n ń perú ẹ̀ nínú Islam. Èèyàn ṣe mọ̀kọ́dímọ̀ síwájú Ọlọ́run láti fi ṣe sàrà àdúrà tó ń tọrọ. Ọlọ́run má ṣàgbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá a dá sí, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. I couldn't imagine kẹ́nìkan dẹ̀ díjúdíjú kó dẹ̀ fún wa 100,000, Kó dẹ̀ fún wa $100. $100 is 70 something naira lénìí, 70 something thousand naira. Ah, ẹ ṣé o, àdúpẹ́ lọ́wọ́ yín sà. Bóyá máa dẹ̀ ni ìmọ̀ orúkọ yẹn, mo ṣáà rí pé mo rí $100 ń bẹ̀. The first dollar tí ó ṣẹ̀ wọlé fún bàbá yẹn náà nìyẹn. Lágbára Ọlọ́run, by Thursday ọ̀la or Friday or better still, mo ti sọ fẹ́ nìyẹn pé máa wojú owó yẹn títí di Saturday. N tá a sì rí remit yẹn, tá a sì rí gbà ń sìn, màá remit ẹ̀ kan máa fi gbé wọn lọ sí UCH, torí at least owó yẹn ti lórúkọ, ti wọ 500 plus going to 600. So tá a bá tiẹ̀ sì ṣe yẹn, iyekíye tán bá náà fẹ́ gbà UCH, ìyẹn ó ti wà okay for now. So n tá a bá tún wá rí gbà sí tó fi pé bí 1 million yẹn, ààrẹ mi tẹ̀. Tó bá jẹ́ pé gbogbo ẹ̀ náà, tó bá jẹ́ ìwòsàn náà ló bá lọ, Ọlọ́run á pèsè bí bàbá yẹn ṣe bá máa jẹun. Bọ̀ àdúrà mi ni pé kó jẹ́ díẹ̀ ló máa bá ìwòsàn lọ, kí n tó kù ká lè fi ra oúnjẹ fún wọn, ká tó wá jókòó wá lọ wá báwo la ṣe lè rí àwọn ọmọ àtìyàwó wọn kán foríjì wọn, whatever he has done. Bíbélì ní sọ̀rọ̀ tútù fún arúgbó, má bí ọ̀kan nínú wọ́n fẹ́rẹ̀ ló gba wọn tán, sì wọ́n lọ lálàáfíà. Arúgbó ni, ó ti dàgbà. Whatever tán bá ṣe sí wa ń gbà yẹn, ká gbàgbé ẹ̀, káwa náà bá tún má jẹ̀bi Ọlọ́run. So Ọlọ́run á ṣe dáadáa fún wa. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá wa wò ètò ìgbò yín náà là dúpẹ́ lọ́wọ́. Orúkọ mi Aláwìyé Adébáyọ̀ Sàbúrí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede mọ̀. Mo tún bẹ̀ wá lẹ́ẹ̀kan sí pé gbogbo Yorùbá, ẹ jẹ́ àfọwọ́wọ́nú, ẹ ti ẹ̀já respect tí bàbá tó kú yìí tó sọ kó tó kú. Ẹ jẹ́ ká fọwọ́wọ́nú gbogbo ẹni tó bá ń bínú, ẹ jẹ́ àfìmọ̀ ṣọ̀kan ká lè jọ débùtì ayọ̀. Ẹ̀yin tẹ̀dẹ̀ tí bá wa dá sọ̀rọ̀ bàbá Fádèyí Olóró tó hùn kẹ́ dá sí, Ọlọ́run á jẹ́ kẹ́ lè dá sí. Ẹ̀yin tó wá ń hùn lọ́kàn ṣùgbọ́n tọ́lọ́run ò tí ì dá lóhùn, mo fàsìkò yìí pé Ọlọ́run, mo sì fi bẹ Ọlọ́run pé kọ́lọ́run má ṣàdẹ́nì kọ̀ọ̀kan wá lóhùn, kọ́lọ́run má ṣàṣe rọrùn bẹ́ẹ̀. Ẹ ṣé o, láyọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà,
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò fẹ́
Ẹnikẹ́ni lọ́kadà dúró la fẹ́.
Olúkálukú dájọ́ orúkọ bàbá rẹ̀.